These people should first contact their medulla oblongata to know that nǹkan tó ń sọ yìí ṣó make sense ya. But they will just come and run their mouth just because they want you to continue fooling yourself. My dear brother, beware of people around you and caution yourself. Má gungi kọjá ewé. Àwọn èèyàn ó kàn án àwòrán pàtẹ́wọ́ kan, wọ́n pàtẹ́wọ́ kan ni. Tígi wa adájọ́ kan yẹ wọ́n kù. Thank you very much, Aunty Amori, ẹ ṣé ọ̀pọ̀lọpọ̀. Thanks for the opportunity and I greet every panelist. Wọ́n yé tí Agatacha, I always acknowledge your presence anywhere. Daddy Shark, mo jẹ́ ọ̀rẹ́ lè nǹkan kan sà. Ṣé ẹ ti lecture rí àbí ẹ ní ibi ẹ ń lecture níbì kan? Because the way you talk, you talk like a lecturer that has been in service for many years. Always.
Say Daddy Shark.
I
Before you, because I didn't make the submission, Mr. Grace, is there anything? Ẹ kò let it slide, ṣe ti gbọ́, ẹ má bínú.
Okay, ma.
Ẹ ti gbọ́ sí ẹ jọ̀ọ́ tó lọ.
Yes, sir. Oh, I agree.
Ẹ kò let it slide, kẹjẹ kẹ má bínú.
Mr. Ishaq, ẹ tó dá mi lóhùn, ẹ jẹ́ kí n kí àwọn èèyàn ẹ ṣe ìyá mi, mo kí yín o, mo kí yín gidi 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 gan.
Ẹ̀yin làwọn fún àwa dìbò fún yín. Ẹ jẹ́ káwọn olórí burúkú máa gbé mú.
Mr. Tarzan
Ó ti ń kéku, ó ti fẹ́ẹ̀ kéku látàárọ̀.
Ẹgbẹ́ ẹ ṣe ẹgbójú ẹgbójú.
Lọ́sùnrọ́lá, ok, mo kí yín mà o, Mr. Tarzan, mo kí yín o, mo kí gan.
Good afternoon, Mr. Gracie.
Greetings to you, sir.
Ẹ ra mà, I will talk behind camera. Ọlábísí, ẹ ṣé gan. God bless you. Thanks for the opportunity. I'll be here listening. Daddy Shark, my question you are here to answer. When you want to give your solution, you can answer me. My lecturer, I appoint you.
Lecturer ke. I think my lecturing experience is a very brief one, but at a senior level for professionals.
You need to go back o. All these children that are feeling down, they need you.
Ah, it's at a senior level. It's for professionals. It's for one very popular professional body. So, okay. Ẹ ṣé gan, Mr. Guresi. I'm sorry for my earlier interruption. Ṣé rí inú bíbí àti lack of bóyá upbringing ni, proper upbringing téèyàn bá ti rí nínú ẹni tó ń sọ̀rọ̀, á separate ẹ̀ from fact, because gbogbo wa kọ́ la máa sọ̀rọ̀ bákan náà. It's not. I think most of the people who attended my class were MBA, but not ICANN, not related to that. It's another professional body. So,
Ẹ padà sí, they need you, they need you, they need you there. More.
Terry, Prime Boy, I would say Prime Boy to me, Prime Boy. Ẹ lọ gbọ́ àwọn interview ẹ̀ àtọ̀rọ̀ tó ń sọ from beginning to date, from ìgbà tó ti jáde, ìgbà tó ní Wùmí àti Mohbad ń sọ̀rọ̀, ó lóun fẹ́ intervene in their family issue. Ó lóun fẹ́ intervene, kò ń ṣe pé kò mọ nǹkan tó ń sọ, but kò wá interested in letting us know anything about what they discuss. When somebody who is a suspect, may not be a key suspect o, but when somebody is being questioned and is keeping questions, or a suspect is keeping questions, is either is exercising his right to silence or is showing unwillingness to engage the interviewer, or is avoiding the questions that could incriminate him or lead to maybe unfavorable conclusions. I will pick them one by one. Ìgbà tí Wùmí fẹ́ máa box Prime Boy, ṣé Prime Boy ò sọ àwọn kankan tó lòun ò ní sọ tẹ́lẹ̀? Ó react.
Láti fire back. It means whatever Prime Boy is saying or doing is just to defend Prime Boy. Prime Boy is not ready to support whatever Baba is doing. Prime Boy, táwa dẹ̀ mọ̀, we will not go and implicate somebody just because bóyá kò support Baba Mohbad. So far, I have not seen anything to implicate Prime Boy. But Prime Boy, to me, has some information tó gbọ́ as a witness and is not ready to support Baba. Mo ní tó ẹni tó máa béèrè béèrè lọ́wọ́ ẹ̀, tó avoid ẹ̀, bóyá tó skip ẹ̀, bóyá ó fẹ́ exercise right ẹ̀, because it's your fundamental human right. You may know something, unless if you are trying to cover up when it is later discovered pé you have this information and you are trying to let the criminal escape, it can be used against you. But I don't think he was exercising that right. I believe pé ọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ tó jẹ́ pé tí Prime Boy bá sọ jáde, ó máa lead into something that could consume him. There is a fear somewhere, and that's why people are tempted to believe in the story of paternity. Ah, wọ́n ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀. That's the first thing. Omi tí débi jọ́ tán ọ̀rẹ́ ẹ̀ kú o. Wọ́n ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀ o flow. Ó ti kú now. Kí ni is the family issue? I don't want to talk about it. Talk about it now. O lè má dá sí njọ́ yẹn torí family matter ni, but family matter kọ́ nísìn, ó ti di crime. Tell us what you know. N tó mọ̀ yẹn, tó bá sọ from day one, tí ò record ẹ̀, tí ò ní anything, ó lè consume him up. So Prime Boy was not prepared to sacrifice more than kóun yọrẹ kúrò nù wàhálà. Wasn't ready to give all everything. Pé ọ̀rẹ́ mi mà ní, I'm ready to face it all. Mo gbọ́ ni, mo gbọ́ ni, and I can defend it. Prime Boy is not ready for that. Secondly, ó mọ̀ ọkọ àtìyàwó jà.
Hello, Hello, sir. Hello, sir. Sorry, sir. At one point, ó sọ fún mi or fún wa, you want to play the devil's advocate. What he said Sir?
Mr. Guresi, Mr. Guresi, ẹ má ẹ má mo mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Yes, sir.
Anything that is not official, anything that is not documented, don't let us talk about it.
Okay, sir.
Because telling you, you are not a witness, it will be hearsay. It doesn't carry any weight. Ẹ̀yin lẹ́kàn mọ̀ pé, ah, ẹni yìí sọ fún mi. But as a friend, ẹ jẹ́ n sọ bí tẹ́tí máa mọ̀ wípé ó mọ nǹkan kan, ó avoid ẹ̀, ó dẹ̀ mọ reason. Ìjọ tó ń lọ́rẹ̀ẹ́ ẹ̀ kú, tó dẹ̀ gbọ́ nǹkan tóun àtìyàwó ẹ̀ ń sọ, ta ló yẹ kó kọ́kọ́ fò jáde? Ìgbà tán ti ń sọ̀rọ̀ ear infection, tán ti ń sọ̀rọ̀ industry god àti nǹkan kan, the first thing tó yẹ kó jáde lọ́wọ́, ta ló yẹ kó máa kà bòlòbòlò, kó máa ní, "Ah, ọ̀rẹ́ mi Wùmí, kí ló sọ̀rẹ́ mi? Ṣé òun ṣe ìjà tẹ́ ń jà lánàá náà lẹ́ tó fàdé bẹ̀ yẹn? Hope nothing happen. Mo dẹ̀ text ẹ̀ now, o dẹ̀ reply mi, o dẹ̀ ní kí n má wá. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi." Àárí gbogbo reaction yẹn until èmi dúró, mo sun ẹkún. I cry for my friend, the friend that I so much love. I love my friend. Ọ̀rẹ́ mi máa ń tẹ owó fún mi. Ọ̀rẹ́ mi mú èmi àti ẹ mọ́ra wa. We can do this and that. Ẹ jọ, kí ni gbogbo yẹn fi help nǹkan tá à ń sọ? Ó mọ̀ pé wọ́n jà, ó mọ̀ pé wọ́n jà kúrò nílé, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tán fi ní kí wọ́n bọ́ sílẹ̀ nínú mọ́tò. Ah, sọ yẹ kọ́ ọlọ́pàá tiẹ̀ sọ pé wọ́n ń wáyàn. Níjọ́ tó wá ń sọ̀rọ̀ yìí gangan, tó ń grant interview yìí, ṣe rí reaction pé that day ó ń hold ẹ̀ pé, "Ah, Wùmí, má lọ wá o, tó bá wá o, máa ju nǹkan síta o." That was his reaction. Nítorí èmi ní tí mo lè fi defend ara mi o, èmi ní tí mo lè fi defend ara mi o. So, but tó bá ti di ọ̀rọ̀ bàbá, Prime Boy ready to go further. So wá easy àti instigate somebody tó bá nírú position bẹ́yẹn. More so tí wọ́n sọ pé wọ́n ti free ẹ̀, Wá gbọ́ pé somebody lọ, èèyàn kan lọ challenge judgement yẹn. It's easier for somebody who doesn't want to have anything. Prime Boy doesn't want to have anything with judgment, forget with justice for Mohbad. Prime Boy want to be free. That is his position. Naira Marley want to be free. Forget the fact that they came to coroner and they are all saying, let the 15 people in the house be investigated. They just want to be free. They are not interested in justice for Mohbad. Why did I say so? Any of them, the three of them, Naira Marley, Sam Larry, and Prime Boy, if they are truly interested in justice for Mohbad, they will know that DPP clearance for them is an exit for the 15 people that in the tó wà nínú ilé yẹn. Wọ́n open lẹ̀kùn fáwọn 15 people tó wà nínú ilé yẹn pé ẹ̀yin ẹgbàá bí jáde ń tiyín ni, this is the exit, go away, go this route. Nǹkan tó ń ṣe nìyẹn. Tó wọn bá mọ̀ pé àwọn ní justice, coming to coroner to say 15 people in the house, they should query them, when they have then the police have submitted a report to say only two people are found guilty, and you are not saying ẹ má fi tiwa ṣe bait. Don't use us as a bait. Don't use us as a cover for the real suspect. You can't, if you don't challenge DPP in court to say, ah, lẹ́rọ lẹ́, ah, ní nǹkan kan tá a dì mẹ́rù wa, coroner is going on, let them finish their home. Let there be a clean clearance. Let there be a clean clearance. Tí Naira Marley bá fẹ́ justice for Mohbad, tí Sam Larry bá fẹ́ justice for Mohbad, tí Prime Boy bá fẹ́ justice for Mohbad, they will not see DPP clearance or police report clearing them as a clean clearance. Because police ti excuse the 15 people that they now came to coroner to say coroner should, nígbà tó ń wà ní court tó ń fẹ́ clear wọn, wọn ṣe maintain that same position. Did they put that same position in their statement with the police? Did they challenge the police not, no, not focusing on those 15? Do they see there's any substance that point at that direction of 15 people in the house being quizzed? Do they themselves ask for forensic, the three of them together? Tí wọn bá ṣe nǹkan kan, wọn á lọ. Àwọn ò ní ẹni tí ò ṣẹ̀ á ní pray pé kán punish ẹ̀. That's not our position. Tí kò bá ta Prime Boy lára wípé I will fight justice, tó náà ń wá compensation from GoFundMe tán contribute fún bàbá láti pursue justice, and some people are saying even Prime Boy is supposed to be compensated from that money. Èmi ò mọ reason tán fi dé court that they cannot tell the court that their detention is unconstitutional and they deserve compensation. They cannot face the authority. They want to excuse themselves. They want to be free. Wọ́n wò pé ẹ má tún jẹ́ àdá wàhálà lẹ̀, wọ́n ṣáà ti ní káwa máa lọ, ká máa lọ. Alọ́ba nìkan náà lè wá máa punch from behind because he's a carpenter. You can't face the authority that detain you and allow 15 other people to go, and somebody is telling you you deserve compensation from GoFundMe for Aloba. That is very unfair. Just like I said, the disengagement, because I will call it disengagement from day one. Prime Boy disengaged himself from giving information that could help in pursuing justice for Mohbad. Prime Boy was even holding information about what he knew. It was when Wunmi punched that Prime Boy started tweeting, started talking, started releasing bits of some things, and also telling us what spending, no, which aligned with what he knew, but he didn't want to tell us at that point. Our attention should be on the fear, the fact that whatever Prime Boy knew Or whatever made him to be skipping questions about what happened in the car. The reason why he said he couldn't intervene and didn't tell us on issue why he could not intervene. Tó ń bá ń jà lórí owó ọbẹ̀, sọ fún wa náà. Tó ń bá ń jà lórí owó oúnjẹ, sọ fún wa náà. It's a family matter. Tó ń bá ń jà lórí pé wọn bára òun dúró lé mi ò tiẹ̀ ń rójú ẹ, ṣebí wọ́n lọ́kọ mi, kí ló kí ni? Is there anything to hold on that? Tell me one family matter nígbà tán ti léèyàn kú that a friend, a true friend knew about and he will say, "I cannot talk about it." There must be something confidential. There must be something serious. Tó bá sọ, ó wà incriminating, because there are parties that are no parties that are not one this time around, that their reaction or their action or their inaction will lead to unfavorable conclusion for Prime Boy. Thank you all.
Thank you, sir. I've muted me because I stand up mo fẹ́ mu tea.
Ẹ jọ, ẹ jọ.
Thank you. Thank you, Jason. Thank you for this comes.
Ẹ ṣé gan.
Yeah.
Ẹ jọ, ẹ ṣé gan, sir. At least I enjoyed your lecture as usual and your enlightenment. Ọpọlọ yín ò ní gbẹ. Prime Boy or anybody that can relay message to him. One thing tó ṣe, gbogbo nǹkan tó ṣe is normal, as in ọmọdé ló ń ṣe wọ́n. But one thing tó ṣe that really hurt me is the way after the little bit, I don't know whether it was an arrangement with the police or anything. Mi kì í àṣà allegedly or whatever. Nobody can quote me for my thoughts. I am not saying it authoritatively. I don't know whether it was an arrangement or a late from the police, because Prime Boy was at the tail end. One lawyer approached the court that, okay, we want Wunmi back at the inquest. And with what we knew with police treatment with Prime Boy, he had invited and the inquest had approved Prime Boy inviting both Wunmi and the Nigerian police via the IPO. But it's quite unfortunate that all of a sudden the PP advice came out and Prime Boy withdrew. That could have even helped us further because there are certain unanswered questions that we needed to ask from Wunmi and also from the IPO, who said they had carried out one investigation or the other. It's quite unfortunate for pulling out of the inquest and pulling out to further ensure that those two individuals were present at the inquest is something that hurt me most. And Prime Boy, if people are saying you are not different from other friends who did not intervene or who did not say anything concerning the death of Mohbad, I think they could be right. They could be right because you were concerned because your name was involved. And the moment your name was removed, you decided to stay aloof and to abstain from the case. That was the only thing I could count against you. And probably anytime you have opportunity to come up, defend yourself and clear the air, because the inquest will not allow that missed opportunity to come back again. And that could have been a place or an avenue for you to relaunch your fight and everything. But unfortunately, those who advised you or influencers, they influenced you wrongly. Thank you very much. Ẹ ṣé gan.
Mommy 8070, Mommy Bosu.
Ẹ mute mic yín. Okay. Aláyọ̀mí.
Once again, good afternoon, ma.
Good afternoon.
Good afternoon, everyone. My daddy Guresi, good afternoon, sir. Our dearest daddy, best scholar, good afternoon, sir. Thank you all for all you are doing. Mommy Bosumbola, good afternoon, ma. And thank you for the gift. I really appreciate, ma. God bless you. To everyone in the comment section, good afternoon. God bless us all. The reason why I requested back was what my daddy said, Daddy Guresi. He said, I think I will try and coach you, if not 100% right, but I'll try and coach you. You said you were so disappointed because once Prime Boy name was out and it never showed up anymore. I want to tell you that you are 100% right. They actually took Prime Boy's name out as a Prime Boy name out is as a bait to cover up Wunmi from it is well in Jesus' name. Nigeria. Nigeria ò lè dá kò kí ń ṣe èpè. Wunmi is actually going down. Prime Boy could have been the best element against Wunmi. Ọmọ 22, 23 years old tó pa èèyàn, ìjọba Nàìjíríà ẹ dẹ̀ ń cover ẹ̀ up. Prime Boy, what if it happens to you? And Mohbad stood up to fight for you. Prime Boy, Prime Boy, ó ti ṣe òkú Mohbad because wọ́n release ẹ, ó wá lérò yìí pé bí ó ti pé wọ́n ti release ẹ yẹn, kò sí nǹkan kan mọ́. Èmi ò gbàdúrà kí aburú ṣẹlẹ̀ sí ẹ o. Mi ò gbàdúrà ẹ̀ rárá, nítorí pé kò sẹ́dàá tó gbàdúrà káburú ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀. It's okay, it's okay, but gbogbo nǹkan tí everybody dé láburú, gbogbo nǹkan tí everybody.
Ọyìn aláyọ̀ ni, it's okay. Ẹ̀yìn ìtì wọn, ẹ̀yìn ìtì wọn, it's okay. You don't- Ẹ ní ìdàtí wà tí ẹ̀rùn sùn àti lálẹ́ o.
Yeah, it's painful. It's painful because it's you know what is called prisoner exchange. You just exchange key, suspects. The exchange is a technical arrangement to me. Looking at somebody who is a key suspect for negotiation, it looks more of that. It was a technical negotiation. And it's sad that a friend, a very close friend, could be used for that. I'm telling you, that, in fact, it was a very, very sure exit. And that is why some of them felt, oh, once two people are held for negligence, and somebody who may hold one or two information about this thing is even spending. There's nothing that is going to happen to Spending in court.
Which judge will sentence Sunday for just introducing a nurse? For what? It's like winding up the case. It's painful. And for a friend to just keep mute after that, we are not saying you did it, but get your clean clearance. You're on a clean slate. And now they want to use you again because they will never allow you to go. Those who are striking this deal need to let you get your freedom once and for all. Ẹ ṣé.
Thank you, sir.
Mummy Aláyọ̀, ẹ jọ̀ọ́
There.
Sir.
I understand that Prime Boy said childhood.
torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ wá sọ̀rọ̀ tẹ́ ẹ tí you get right. I know you are such you are such an emotional mother, a sincere mother to everyone, but one thing ni pé táwa rodídùn hàn àhọ̀ràdé egun ó máa dùnyàn náà lóòótọ́, ṣùgbọ́n nǹkan tí kálukú wá ṣe ó máa jèrè ẹ̀.
No, mo ti wà okay, sir.
Ṣé rí, what I have done, even if you come against me, tí justice wá ó wà á rò pé ẹni yìí dẹ̀ gbìyànjú o, ẹni yìí dẹ̀ ṣe kinní o, àtàwọn tí ó àwọn tó ń bú mi, tó ń ṣépè fún mi, they will still come to realization that, ah, ẹni yìí dẹ̀ gbìyànjú. So also everybody, whatever we do, apart from the reward from God, nǹkan tá a bá ṣe láàrin ara wa, òun náà la máa gèrè. Ẹ ṣáà kà á sí wípé bẹ́ẹ̀ nìyẹn ṣe fẹ́ ṣe tiẹ̀ ló ṣe ṣe yẹn, kò affect anything. Bó ṣe fẹ́ ṣe ló ṣe ṣe yẹn. It's just like it would have been easier for us to get to the root of the matter than how he has done. Ẹ má worry, nǹkan tó lọ́wọ́ bá máa ṣe, Ọlọ́run máa ṣe. God has designed everything for himself, by himself, and to the good of àwọn tó sinmi lé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má rò.
Yes, sir. Thank you so very much, sir. I really appreciate you. Thank you for all you do, sir. It's been a while anyway, because I don't even like to let my emotion run over me when it comes to justice for Mohbad. It's so funny, when you claim you are a father, but at the end of the day, you now turn yourself against your son. Your word for you, Prime Boy. You said you are just a father to him because you've been a long time friend. And that was the reason why I let my emotion run over me. You could have been, after all, you said you are also a musician. If you stand for Ileri Oluwa, see, watch God behind you, how God is going to take you to places. But you let just very tiny things to take your own future away from you. If you stand by Mohbad, it could have been the greatest thing in your life, and you will have peace even if you don't have money, but you will have peace, and peace rules over everything in life. Even the riches also cry because they don't have peace. Wọ́n lè máa wòye pé ha àwọn ò mẹ́ni tó ń lépa àwọn because olówó kì í nísinmi. Tálákà àti ẹni tó ní Ọlọ́run, wọ́n ní ìsinmi, wọ́n ní ayọ̀ ọkàn ju olówó lọ. You could have had peace your entire life. If you can go back, retrack or retrace your step, You will still have that peace. If you want to stand with Ileri Oluwa by telling the world what you know, by pointing fingers, you've once pointed fingers at this girl. You can still do it again. Excuse me, everyone. You told the judge you want, your lawyer told the judge you want Wunmi back in that court. Let her come and face you because you have a lot to say. Please. Ó dẹ̀ wọlá bàbá Mohbad tó ń sáré kiri. Let this come to reality.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o.
Let it come to reality. Let it come to fulfillment. You can. Torí àwọn tí wọ́n fi owó kún ẹ, jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ọjọ́ alẹ́ àtàwọn ọmọ ẹ ló fẹ́ jà fún. Nítorí pé kí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí kó má ké lórí àwọn ọmọ ẹ. You can still do it. You can still do it. Kò sóhun tó listen, if you wishes to help, God is still God. He will still be God. He is at work in the case of Mohbad. If he chooses not to help, God is still God. He is at work for Mohbad to get justice. But you can as well. Wo ti bàbá ẹ̀ mọ́ lára. Bàbá yẹn ti kọrin, ó ní ẹ wo ti Jésù mọ́ mi lára, wo tọ́lọ́run mọ́ lára. You can do it. Má gbàgbé gbogbo àwa tá a sọ yìí pé o ò ṣe dáadáa nísìn. Gbogbo wa yìí náà la jà fún ẹ. Gbogbo wa la jà fún ẹ. Èló lọ fún ẹ nítorí pé kó o bá máa lọ sẹ́wọ̀n? Tó o mọ̀ gan bóyá Ọlọ́run fẹ́ gbé ẹ pamọ́ nítorí ọjọ́ ibi tó le ju eléyìí lọ. You don't know. O ò mọ̀, ó lè jẹ́ pé Ọlọ́run fẹ́ gbé ẹ pamọ́ fún ọjọ́ ibi tó le ju ti Mohbad yìí lọ. Anyway, it is well. Mohbad will get justice. Ojú ló ń kún àwa. Whether you like it or not, Wunmi is going down. Whether you like it or not, Prime Boy, whether you be of help, kí ọmọ kí Wunmi kó padà wá sí inquest just for your lawyer to ask a question for our own son, I mean son, to face her to ask her question, whether you like it or not, Wunmi is going to high court. If you like, help. If you like, don't help. Ìwọ ló mọ̀ kó máa kùn ẹ́ lẹ́yìn. Iṣẹ́ ọwọ́ oníkálukú wa ó ń tàn wá lẹ́yìn. Èló lọ fún ẹ? Do you think you have a peace of mind? Wùnmí tó pa Mohbad lánàá, àtàwọn tó ń support Wùnmí, they can go after your life. Ṣé wọn ò tí go after life ẹ rí ni? Tó o sọ yí pé wọ́n fẹ́ ya ẹ lẹ́nu, wọ́n wá attack ẹ, wọ́n ya ẹ lẹ́nu. O ò ṣe kúkú sọ bí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ṣẹlẹ̀, kó wá wò bóyá aráyé ò ní dìde fún ẹ. Anyway, thank you so very much. Nǹkan tí daddy wa sọ ló gbé mi wá sókè wípé Prime Boy has compromised nítorí pé wọn ò fẹ́ jẹ́ kí Wùnmí padà lọ sí court. Prime Boy was used as a bait, and that is a lie. You were not used as a bait. We have God. Ẹ̀yin Ẹ̀yin ní èèyàn, àwa ní Ọlọ́run. Ẹni tó ní Ọlọ́run, ká wo ìgbẹ̀yìn onítọ̀hún àti ìgbẹ̀yìn ẹni tó ní èèyàn. Wọn òwe Yorùbá ní kọkùnrin tó àtọ̀rìn, kóbìnrin tó àtọ̀rìn, ká wo ẹni tó máa lẹ́ tó máa ní omi lẹ́yìn ẹsẹ̀. Ẹ rí i pé àwa tá a ní Ọlọ́run ni. Thank you for having me. I appreciate. God bless you all.
Thank you, ma.
Thank you. Thank you once again.
My mommy, love, love, love you always. Ẹ ṣé mà.
Thank you. Ta ló gbé ẹ̀yìn ẹ̀gùnkè?
I love you too, Daddy. Thank you, sir. Thank you, Baba mi. You are blessed, sir.
Mo rẹ́ni kejì ọmọ ilé sọ mí ẹkújọ́ mẹ́ta o, ó ga o, I miss you o. Hey.
Ní Daddy Gracie, ẹ má bínú, ẹ̀kún ṣe ti gbọ́ fún anything, ẹnìkan ṣe show anything. Just
Bínú kẹ èmi náà ṣẹ́rí ẹ̀wọ̀n kìíní kan. Ṣẹ́rí Barrister, èmi mi ò dàbí, ó dàbí èmi Barrister kọrin yẹn fún. Ó ní àkìtàn ni mí, fertilizer ni mí, fertilizer ni mí, àkìtàn ni mí. Ikú akọ́gbọ́sù tí orí ẹlẹ́gàn ló bàjẹ́ o, orí akátá bá ń léwó sẹ́nu àkànjù. Èyí tó máa kúnlẹ̀ ló máa kọ̀ jù. Tó wá ah, orí gìrẹ́sì yẹn ò dáa, gìrẹ́sì yẹn ṣe kiri kan. Kò sí wo ṣe tó when you see me on one on one. Ọlọ́run ló ṣe, kì í ṣe yàn. Wàá sí mà, wàá kúnlẹ̀ àbí kò dọ̀wálẹ̀ ni, torí pé tó wá kọ́kọ́ rí mi, ọlá Ọlọ́run ló máa rí lára mi, kì í ṣọlá tèmi, ẹwà Ọlọ́run ni. Bẹ́ẹ̀ bàbá yẹn lèmi sọ pé kò sí nǹkan tí bàbá yẹn lè ṣe tẹ́nìwọ̀dì gbọ́dọ̀ gbẹnu òkè lítòdò kó wá máa sọ̀rọ̀ sí anyhow. Kò sí nǹkan kan. I only made statement nígbà tí mo gbọ́ pé accident tó ṣẹlẹ̀ sí mi àbí kinní kan, ìyẹn kẹ. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, èmi ń ṣe jaw exercise ni, jaw exercise ni. I just need to do it. I just need to do it. Massage mo fi ń ṣe. It's not that pé anything, but notwithstanding, kẹ́nìkan máa wá lo present condition kó máa wá fi sọ̀rọ̀, kó máa wá fi gàn mí. It's not a predicament. It just came and it will go. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. I am okay. Kò sí nǹkan tọkùnrin ń ṣe tí mi ò ṣe lọ́wọ́ yìí. Kò sí nǹkan kan. Mò ń ṣe gan ju ti tẹ́lẹ̀ lọ. Gbogbo nǹkan tẹ èyí tẹ́ ẹrù àti tẹ́ ẹrù, mò ń ṣe ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ ní ti dáadáa tọkùnrin ń ṣe o, mò ń ṣe dáa. So, but notwithstanding, bàbá yẹn òun là ń try láti sọ pé everybody should just take him off their mouth. Kò sí nǹkan tí bàbá yẹn lè ṣe. Ẹ jọ, ta ni ọmọ ẹ lè kú tó dẹ̀ máa dúró pé "Ah, ah, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ n sọ kíni kan fún yín." Ẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ in recent time, mo sọ fún daddy, especially nígbà tí wọ́n sọ pé ah, àwọn kan òkú ìwádìí pé ìgbà tán fi ń kún ẹja lọ́n fi ráàpẹ̀. Mo ní, "Daddy, ẹ jọ, ẹ jẹ́ ká tiẹ̀ lọ yọjú sí body ọmọ yìí." Ìgbà tí mo sọ reaction àti bàbá yẹn ṣe, ó ní rárá, ó ní ìtì ìfẹ́ lọ, ó ní kì í ṣe ní ìsìn. Mo rò pé ah, bàbá yìí ó inú ẹ̀ ò dùn. And kíní kan ni mo notice nígbà táwọn lọ ń wo body yẹn, àwọn arẹ́rìn, àwọn adákàrà, àwọn àṣeré lọ níwájú Ọlọ́run àtèèyàn táwa lọ. Wọn ò jẹ́ kí bàbá wọlé o, èmi ni wọ́n á wọlé, but bàbá máa rí countenance ojú mi àti ojú àwọn tó wà níbẹ̀. Mood bàbá máa change. Táwa ń bọ̀, bàbá ò ní sọ a word. Ẹ̀mí mọ̀ pé nǹkan kan ti ṣe bàbá yìí. It will be so cold, so sad, and ẹ wo, máa wò pé kí ni wọ́n á gbé bàbá yìí wá bíbá yìí fún, kí ni wọ́n gbé wá fún? But he could no longer shoulder it. Ló ṣe sọ pé ah, ẹ má jẹ́ ká lọ, àìtí lè lọ nísìn, à lè lọ nísìn, because kò lè imagine kóun lọ bẹ̀ yẹn.
Àwọn tó ń parọ́ pé wọ́n kàn dump ẹ̀, wọ́n lọ wò irọ́ náà pa.
Ẹ wo ní the best environment tí wọ́n lè fún irú body Mohbad in that nature, irú ẹ̀yẹn ni. Kò sí private morgue tó lè ṣe dry environment tó ìgbẹ̀ yẹn. Ṣẹ́rí, it is a government Well equipped and well facilitated, well equipped facility government ni.
No, Grace, mo rò pọ́n sọ pé public ni ó wà ní.
Ibi tí ibi tí ibi tí wọ́n ná
Mo rò pọ́n sọ pé public morgue ló wà ní.
ẹ́ Ẹ public morgue tó jẹ́ pé specially government ló ń kàn dẹ̀, government ni, government morgue ló ń pè òun ní public morgue, not private. Ẹ jọ, èló ní private rẹ náà fún morgue? Ẹ sọ fún mi best morgue ní Èkó yìí that can beat the morgue tó wà lẹ́yìn army barracks ní Yaba. Ní Yaba ní ilé iṣẹ́ kí wọ́n dé rẹ̀, wọ́n náwọn wọn ní school tó wà nílẹ̀ náà, that science secondary school tó wà nílẹ̀, wọ́n náà wọ́n rẹ̀ tí wọ́n ń lọ wò dáadáa. That place is a reserved place. Ibẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì ná billions of naira sígbà yẹn tí wọ́n ṣe COVID hospital sí. COVID hospital ibẹ̀ ni well facilitated and well equipped morgue ni that kò tí ì sí private morgue tẹ́mi mọ́ o. Bẹ̀mí gan tó ń try tó ń rẹ́ àbí ẹgbẹ́ ní kinní kan tó ń ṣe kinní kan, wọn lè wọn lẹ́mìí government morgue yẹn. Even kì í ṣe general hospital morgue o, private morgue tó wà lẹ́yìn Yaba, ṣé kinní kan 56 Cantonment àbí 50 lé 56 àbí 64 ló ń kiri rẹ̀, ẹ̀yìn ẹ̀ ni ibẹ̀ ló wà. Yaba tẹ̀kílẹ̀ wọn àgbà wọlé, well researched place. So gbogbo ìtàn sọ yẹn, they are just saying it. The best preservation that can be given to a dead body, ibẹ̀ yẹn ni.
Thank you, sir.
Ibẹ̀ yẹn ni well reserved and dry environment náà fún wọ́ọ̀dì yẹn. Ẹ kò sẹ́ni tó ń pé kó wà níbẹ̀, kò mú ìyá, kò ń bàbá, kò mú èmi gan. Ṣùgbọ́n tí circumstance kan bá dé, èèyàn wá ń sí ọkàn lé ní, èèyàn wá ń sí ọkàn lé ní. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹni tó ní fracture lẹ́sẹ̀, tẹ́sẹ̀ ankle tinú, gbogbo ẹ̀ tinú, wọ́n á sọ pé ẹ amputate ẹ̀. Wàá gbà fọlọ́n pé the only solution to my health àbí to my existence is to cut off the leg níbi tó ti rún. Kò sẹ́ni tó ń gùn, kò sẹ́ni tó ń gùn, ṣùgbọ́n the solution might be difficult to admit or to accept. A gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Kò sínú ẹni tó dùn pé kó wà nílẹ̀ yẹn for this far, but for certain reason or the other, we just have to accept fate and ká someone courage pé nǹkan kan lè ṣe rọ́ọ̀dì yẹn. Kò sí nǹkan tó ṣe rọ́ọ̀dì yẹn tí wọ́n á ìgbé jáde bẹ́ẹ̀ ṣe fi sí last year lóyìí ṣe wà. Dry environment, go and read about dry environment, kẹrù bóyá dry environment ó máa ń decompose. Dry environment kì í decompose o, kò ń decompose. So gbogbo àwọn tó ń sọ̀sọ̀ kú sọ yẹn, they are just saying it. Ọlọ́run alààyè kò ní jẹ́ ká rí kú ọ̀wọ́n. Kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí tí inú ẹ̀ máa dùn, kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí tí ara ẹ̀ máa balẹ̀. One day, one day, we are going to give him a befitting burial and put him under the surface earth. Kò sí nǹkan kan, àásìlẹ̀ àṣírí ẹ̀gbẹ̀yìngbẹ̀yìn náà ni. Kó yẹ, kó yẹ, kó má yẹ lẹ̀, kó dẹ̀ yẹ bí ẹ̀. Òun ni nǹkan táwa ń sáré ẹ̀ pé ṣe kí ọmọ yìí, kí ẹlẹ́dàá ọmọ yìí kó lè súre fún wa pé, "Ah, you fought a good fight and you fought for me." And tọ́lọ́run bá ti wá tẹ́gbẹ́ wa ládé, ajẹ́kárí justice pé, okay, the crown of justice that we have won, òun la gbélé ẹ láyà yìí. Go with it and enjoy your peace with God.
Thank you.
Ó tán. So it is what it is. Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Well, this justice, we are still in it. We continue fighting for it. Ẹ̀yin tẹ̀ rò pé justice ti wà jẹ́, ọ ẹ̀yin tí justice yẹn ti wà jẹ́ lọ́dọ̀ yín, àbí ẹ̀yin tẹ̀ ń sọ pé justice ti wà jẹ́, ọ̀dọ̀ yín ló ti wà jẹ́ o. The justice is still intact. If the court of competent jurisprudence can still entertain Joseph Aloba regarding the death of his son, a high court of that matter, a very reputable Honorable Judge Olatokunbo to entertain and accommodate a case from Joseph Aloba against the Attorney General. That's to tell you that our justice is still intact. For the inquest to say that we are rounding up, we are going to come up with our final kinikan, kinikan, kinikan. By June, they will start working on it. And a recommendation will be made both to the state government and to the Ministry of Justice, cum the DPP. That's to tell you our justice is still intact. And for the federal government delegation, or for the federal government to send a delegation to come and ask our Mohbad that what do you want concerning this case? That our heads, etí wa ti kún, and we have done, we want to see what we can do. That's to tell you that the justice is still intact. So, area tọ̀dọ̀ ẹ tí justice wa ti bàjẹ́, please use your life to rot with that justice that has been destroyed on your own side. But as far as you are concerned, our justice is still intact and on mẹ́ta ni mo kà á lẹ̀ yẹn, oríṣiríṣi ọ̀nà tó pọ̀. That's to tell you and to assure everyone that this justice is still intact and we are not going to leave anyone unattended to. A ò ní lajú wálẹ̀ ọ̀ ká sùn lọ ká jẹ́ kán ti ẹ̀yìn kán gbérí wa. We will not. We will fight this battle, we will get this justice, and we are going to ensure that Mohbad will have an eternal rest and is going to smile and be happy with all of us that are truly fighting for justice. If the only person Mohbad in his entire life has publicly in a song apologized and said sorry to is his father, I think any right thinking person owes that father a loyalty of justice. Because till the last minute of Mohbad, he never said anything against the father, that even while the father did not take anything against him, while the father did not feel offended, while the father did not see him to have held to his instruction, Mohbad said, "Daddy, I am sorry. I am sorry." If you claim to be fighting for Mohbad or you claim to be loving Mohbad and you are not, look, we all claim to love God. Like Christians will say, we love God. But the only area, the only portion what made us to also love Jesus was a statement from God to say that, "Verily, verily, I say unto you, this is my beloved Son, in whom I am well pleased." We have no choice. If you love God, you must love Jesus. Sorry, apology to non-Christians. As Christians, because of that statement, whom I am well pleased. If you claim to love Mohbad, to be fighting for justice for Mohbad, and Mohbad was only to apologize and to seek the face of his father, my brothers, my sisters, my mothers, my mother, my fathers, you owe the man a duty of loyalty. You owe the man a duty of love. You owe the man a duty of sincerity. Because the person you claim to love, and you heard it, both from his mother, his wife in quote, and also to everybody that kò fọ̀rọ̀ bàbá ẹ̀ ṣeré. The only person he loved most was his father. That he never joked with his father. You heard it from his friends, all his friends.
Even àwọn tí bàbá yẹn were engaged, they came out to say publicly pé come, ah, Mohbad ò fi bàbá ẹ̀ ṣeré o, Mohbad ò fi bàbá ẹ̀ ṣeré o. So you claim to be fighting justice for the boy and you are there insulting the father. That means something is wrong with you that you need to check yourself. So let's just continue to seek for justice and continue to do it with all sincerity and with all righteousness as God. Thank you very much.
Thank you very much, Mr. Guresi.
I appreciate everyone.
Thank you. Thank you very much. We appreciate you. Blue. Blue.
Yellow. Ẹ wo Mr. Guresi ni mo wá kí. Mr. Guresi.
Okay, wa ẹ wúwa wúwa kò lè dùn wá. Nǹkan tí wọ́n kò ṣe lásán, ewu tẹ́ wúwa yẹ̀yẹ́ wọn o.
Báwo lẹ ṣe kọ́ tó wà lọ́kàn mi?
Ó yá, ń gbọ́, ẹ wá fún mi.
Yẹ̀yẹ́ yín o, èébú tẹ́ ẹ bú wa, yẹ̀yẹ́ yín o.
Ṣé rí Mr. Guresi, àwọn bá wà pẹ́pẹ́ Tẹ́tẹ́ bá kú wí àti kọ́ nínú àkọọ́lẹ̀ wọn pé nǹkan burúkú wọn mọ̀ fi ti ara wọn gbọ́.
Ẹ máa bú wa nìṣó, àwọn ò gbá nǹkan kan.
Kò sí wọ́n bá ṣe ń ṣe rere tó nílé wọn bí kò máa já sí burúkú lọ. Èmi kò fẹ́ wá sọ eléyìí sẹ́yìn tẹ́ ẹ bú Gùrẹ́sì lónìí. Mo gbọ́ níbì kan, wọ́n ní tírélà lọ ẹnu yín. Mo wá wòkè, mo wá sọ fọ́lọ̀, àfi ká ní ẹni yẹn, ká ní kò bá fi ọwọ́ ẹ̀ wa mọ́tò rí. Àfi ká ní ẹni yẹn, ká ní kò bá fi ẹsẹ̀, ká ní kò bá fi tẹ mọ́tò rí. Mi ní sọ jù báyẹn lọ. Akànjí ni àmọ́ kan tó lè ṣẹlẹ̀ sí wa lálẹ́. Gùrẹ́sì náà jí lọ́jọ́ yẹn tó fi jáde lọ.
Wọ́n yìí wá ẹni ẹ jọ ẹ Ẹ wá sọ bẹ́ẹ̀,
Wọn ò bú wọn. Ẹ má ẹ jẹ́ kí n sọ̀kan fún yín.
Ẹ jọ̀ọ́
ẹ tí wọ́n lẹ̀ Orí òye wọn ni.
Wọn kà kúnyàn lórí ayélujára. Ẹ má kà á kún.
Ṣé wá rí i? Màá wá sọ sórí kan tí ò yá
Mi ò bẹ́ẹ̀ ṣe kà á kún, èmi ò kà á kún o. Patient mi ni wọ́n.
Máa sọ sórí ẹnìkan fún yín.
Ṣé room 6 náà ni kò tí kún àbí?
Mr. Gùrẹ́sì.
Ṣé room 6 ni àbí room 6 ti kún?
Ṣé rí
Àwọn rí.
Mo wà ń bí.
Mr. Mọ̀rí? Ṣé ẹ mọ
Ṣé room 6 ti kún àbí? Ṣé room 6 lọ́ọ́ sì wà àbí wọ́n ti kó room 6?
Àti ẹ̀ ti gbé dé room 8 lénìí.
Ṣé ẹ mọ Ìbàdàn dáadáa? Ẹ mọ Ìbàdàn dáadáa?
Àwọn díẹ̀.
Ẹ mọ ibi tó ń pè ní ọjà àrùn Àgbájé?
Ah, a lè ti lérè rí ká máa mọ̀ torí alárìnká làwa náà.
Nǹkan ṣẹlẹ̀ Nǹkan ṣẹlẹ̀ sí woman yẹn ní December 24, introduction mẹ́kù ọ̀la ni. Mo bọ̀. Ẹ rọra máa búyàn. Ẹ lọ bìyà Fọlákẹ́. Mo ń bọ̀, mi ò tíì dé.
Kí ló wá ṣe ni?
Wọ́n ní yéètì kí ló bá sọ̀rọ̀. Wọ́n fẹ́ gbọ́ ohun yín o, ẹ ṣe ẹ sọ̀rọ̀ náà. Ah ah, kí ló dé? Ẹ lè dákẹ́ sílẹ̀ látàárọ̀.
Kẹwàá wò gbá nǹkan kan, àwọn ò rí nǹkan kan, wọ́n ti gé wa létí lọ.
Ẹ ṣe ẹ bá wa dá sí i.
Lọ́dẹ̀ ṣe dẹ́sẹ̀ ẹ máa ní ká sọ́ nìsín. Ẹ̀yin tẹ̀yẹ ìfẹ́ kínní, mo fẹ́ kójọ́ láti bá kúrò àṣọ ẹ̀fà jáde.
Ẹ sọ ní Ẹ ní gbogbo ṣe gbogbo náà ẹ fà á jábọ̀ gbàtẹ́ ti ṣe pé ṣèbí fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ̀yin ò dẹ̀ nífẹ̀ẹ́.
Ẹ̀yin oní àwọn oníṣkù àárọ̀ nìyẹn,
Ẹ sọ̀rọ̀.
Mr.
àárọ̀ ní skul tí wọn.
Mọ̀rí, ẹ jẹ́ kí n máa sọ lọ.
Ẹ mọ̀ ń pé wọn ò lè máa bá èèyàn ti wá. Ókè, ẹ máa sọ lọ. Ókè, ṣé Blue sọ̀rọ̀ ni? Ókè.
Blue ń sọ̀rọ̀ ní o. Blue dẹ̀ ń sọ̀rọ̀ nípa experience tó fojú ẹ̀ rí. Ṣé rí woman yẹn? Kò sí kan tó lè ṣẹlẹ̀ nínú ọjà yẹn sínú ẹ̀ máa ń dùn sí. Mi ò rí, ó máa máa dinú káàkiri ni. Wọ́n ní kankan ṣẹlẹ̀ sí lágbájá, olóńkọ́ máa mú ẹnu, lọ́kọ́ máa bọ́ ẹni yẹn. Ẹ ṣé bó ti ẹ kó rí? Ẹ ṣáà mọ bí ọ̀rọ̀ inú ọjà ṣe máa ń rí. Bó ṣe yẹ kó rí nìyẹn. Kíní kan títà tó ní woman yẹn. Ó wá ní ọjọ́ kan tí ẹ̀pọ̀ àwọn kan wà tẹ́ pé wọ́n kàn lè jẹ́ customer yín tẹ́ pé ẹ̀kọ́ máa sọ̀rọ̀ sí wọn, wá kàn wò pé ẹ̀ẹ́ ṣé báyẹn ni, ókè, mo ti gbọ́.
Ó wá ní December, ọmọ yẹn fẹ́ ṣe introduction ní December 25, ó ṣẹ̀ṣẹ̀ parí ní Èrúwà ni. Ó wá fẹ́ ṣe introduction ní December 25. Ẹ lè believe pé December 24 yẹn, gbogbo wa a lọ raṣọ ní ọ̀dọ̀ ìyá Yétúndé. Woman yẹn wà níwájú Total nílé epo. Ibẹ̀ la ti lọ ra aṣọ. Bí ọmọọṣẹ́ wọn ṣe wá pè nìyẹn, kọ́ má jẹ́ ká rẹ tó máa pè wá lékú lọ́wọ́. Bọ́mọṣẹ́ wọn ṣe wá pè nìyẹn pé, "Sister Fọlákẹ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, àwọn olè ti wà ní ṣọ́ọ̀bù mummy, wọ́n fẹ́ gbowó mummy." Ọmọ yẹn dẹ̀ sọ́ra. Bọ́mọ yẹn ṣe lọ nìyẹn pé ẹ ṣe máa gbowó ìyá mi, kíní kan kíní kan kan. Kò pọ̀ ẹ̀kọ́ ọdún 24 dẹ̀ báǹkì máa ń kún. Láì aṣọ́ọ̀bù wọn máa ń gbowó sínú ṣọ́ọ̀ ní tó bá ti bí ọdún 24, 25, wọn kì í gbowó lọ sí báǹkì. Ẹ ṣe máa gbowó ìyá mi, kíní kan kíní kan kan. Àwọn ọmọ tán wá rob ní ọjọ́ yẹn, ẹ máa bóyá wọ́n wá ra pálí tó máa ta pálí mọ́. Àwọn ọmọ kékeré, àwọn ọmọ yẹn tí pé 20 20 years, àwọn mẹ́ta ni. Wọ́n ṣe wá nìyẹn nígbà wá ní ẹ ìwọ o fẹ́ dọ̀ because ìwà owó yìí a máa gbé. Bọ́mọ yẹn ṣe ní kọ́ máa gbé ni wọ́n fún ọmọ yẹn jẹ ni. Kò bá ká tó gbọ́mọ yẹn dé làwọn ọmọ yẹn ti dákẹ́. Ibẹ̀ wá ni àwọn èèyàn ti wá ń sọ nínú ọjà pé à ṣé bí yẹ ibi tí ọkọ bá ṣẹlẹ̀ sẹ́ni lágbájá, a máa ní kí ló kọ̀ òun, kí ló kọ̀ òun, kí ló kọ̀ òun, kéèyàn ọ̀rọ̀ a máa sọ̀rọ̀. Ṣé bí gbogbo wájú wà lọ́dọ̀ Ayétúndé, àjọ ń ra aṣọ ọdún ni. Ẹ wò bọ́n ṣe wá pọ̀ ọmọ yẹn lékú lọ́wọ́, kó má yẹ kálẹ̀ tó máa pè wá lékú lọ́wọ́. Kéèyàn rọra máa sọ̀rọ̀, nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí lágbájá yìí ò kí ń fi ń bú ẹni yẹn, torí pé yóò mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sí èèyàn lọ́la. Ah, Ẹni tó bá ti tajà rí nínú ọjà, ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ó ló ti tajà rí nínú ọjà, ó dẹ̀ mọ bí gbogbo nǹkan ṣe máa ń rọ̀. Ṣọ́ra ẹ. Mo tún tún sọ, ibi táwọn kan ti ń dè làwọn kan ti máa ń tu. A máa ráwọn kan tẹ́kọ̀ wá sọ fún yín wípé àwọn ò ní nǹkan méjì lọ́wọ́ ju pé káwọn ba ayé èèyàn jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan wà tẹ́kọ̀ wá sọ fún yín pé a ní nǹkan kan lọ́wọ́ ju ká tún ayé èèyàn ṣe. Ẹ continue. Fíìmù yìí máa long.
No, kò sí kankan tó máa ṣẹ́ anybody lórúkọ Jésù.
Ọlọ́run á kẹ́ yín.
Kò sí kankan tó máa ṣẹ́ anybody lórúkọ Jésù.
Blue, blue, tẹ bá ẹ pè mí yellow, kémi náà pè yín blue. Ẹ jẹ́ n sọ fún yín, ṣé rí orí ayélujára wọn tó bá ti wá síbí, tọ́yàn bá ti bú àbí on anything, don't take, ẹ má take it personal fún èmi o, because ẹni tó bú wọn náà, àwọn náà lè bú padà. Tọ́ bá dẹ̀ bú padà, kó máa wò àwọn náà mọ bọ́yẹ máa yọ̀rọ̀ sí lára. Ṣó ti yé yín? Ṣùgbọ́n ẹ̀yin fans tẹ bá ah ó bú kíní kan, ẹ má take it too far bẹ́ẹ̀ yẹn. Ṣe ti gbọ́? Ẹ má take it too far. Ẹ sì ẹ mute ma ẹ ṣe onífàájà.
Ẹ ló mummy wa, a take it too much, but èèyàn ti wá níbu rẹ̀ tí wọ́n bá ju òkú ọ̀rọ̀ sí wa, àwa gan àfòkò díẹ̀ dá padà fún wọn. Ṣó ti ń yé yín? So tó bá fi ránṣẹ́ sí wa, àwa náà dá padà. A kò lè má tẹ̀ra wọn ni bọ̀ ń pé kọ́ má gbà ṣe ń jì wọ́n sì máa gba inú ẹ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Blue sọ, ṣógun ọmọ tó tó yàn náà pa lọ́jọ́ kan ni kò tọ́lọ́run náà pa. Ìwọ tí nǹkan tiwọ́ tára ẹ ṣe kíní lé ní òyìnbó, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, èèyàn tí ẹ ìwọ tó tiẹ̀ ń búyàn, ò tiẹ̀ wá rẹ bó ṣe rí, ò tiẹ̀ wo bí ilé ayé tiẹ̀ ti rí, tó jókòó tó torí pé tó ti náà wọn tó máa gbèjẹ, tó ti náà wọn tó yẹ pé ẹjọ́ máa kọ́rọ̀ sọ, tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa sọ. Òòyàn tó ń play show ẹ̀ kò bú ẹ, kò sọ fún ẹ pórí ò pé, kò ní ò gbádùn. Tó bá yẹ ẹ máa ní wọ́n ń bully yín. Ẹ̀yin ìdẹ̀lẹ́ kọ́kọ́ start èébú, because bẹ́ẹ̀ ni ṣe kọ́, because ọ̀rọ̀ yẹn tó sọ lé ní ìsìn mi ì rí bí tẹ́ni ti ní à orí ò pé tí mo ń sọ ẹni yẹn ó yẹ yín, orí ò pé òun kinní kan kò sí bí tẹ́ni yìí ti sọ. Ó bẹ̀rẹ̀ sí ní tró ohun ọ̀rọ̀ burúkú àtàwọn olòṣìṣẹ́ kó jọ sórí platform yìí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sẹ́ni ẹlẹ́ni. Ṣé ká wá gbẹnu wa fálágbàfọ̀? No, a gbọ́dọ̀ dá padà díẹ̀ fún wọn náà kọ́ lè mọ̀ pé no, kò ṣe pé bóyá àwọ̀ orí tiwọn. Ẹ wo látàárọ̀ tá a ti ń ṣe show sí àṣàbọ̀ anybody, à ń ṣe normal show. Ẹgbọ́n ń jọ̀wọ́ ni àwọn ti gbé platform wọn sílẹ̀ tó ti ṣe irú nǹkan táwa ṣe ń bí lẹ́yìn pé kọ́ bẹ̀rẹ̀ sí ní drag bàbá tọmọ ẹ̀ kú láti ilẹ̀ lọ ti ń drag ẹni ní pé nítorí ó wà pẹ̀lú bàbá lọ ti ń drag. Kò sígbà tí wọn kì í fi ẹni ìwé lágídí. Kí ló rà lọ́wọ́ yín? Kí nìkan tó rà lọ́wọ́ yín? Wọn ò nífẹ̀ẹ́ èèyàn ló nífẹ̀ẹ́ ni. Ìyẹn ò ní mí nìyà. Kí lè tara máa ń ta ẹ̀yìn èèyàn? Kí lè tara ń ta ẹ́?
Sorry, I say sorry to interject. Kò ń ṣe pé ṣe rí ọ̀rọ̀ Gùrẹ́sì, Kò yé anybody ni. Ẹ ti sọ, kò sẹ́nìkan nu wa tó lè gbé family wa láti lọ stand pẹ̀lú bàbá Mohbad. Mr. Guresi is like a àwọn ni wọ́n lọ́dúró sọ́nà tọ́ra ayé jẹ́ kí wọ́n ṣiṣẹ́ ibi.
Nobody see them o here o, no. Èmi tí mo bí ẹnì kankan ṣe ṣe torí bí la wà látàárọ̀.
Exactly, we don't care.
Ibi la wà látàárọ̀ àti àpòbí.
Ṣẹ́rí Mr.
Nínú ọ̀rọ̀ táwọn èèyàn sọ.
Guresi Àwọn pẹ̀lú Oríyọmí Hamzat lọ́jọ́ ń jorúkọ Oríyọmí ni wọ́n. Ẹni tí Ọlọ́run ò bá dẹ̀ pa, kò sẹ́dá kan tó lè rí ṣe, because ẹ rí gbẹ́ngbà tí Mr. Guresi wà ní hospital bed, these people wọn pariwo Guresi ló sọlé Guresi. Ìgbà yẹn ní gbogbo nǹkan yẹn ní Mohbad wá tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gángan, làṣírí gbogbo wọn fi tú. Ẹkún tó ń sun dì sí i ní pé wọn ò ráyè ṣe bójúbójú paternity ni. Ó yẹ kí ó ti yé yín. Ṣé rí tó bá ti ń wá bẹ̀ yẹn, ẹ máa sọ fún wọn pé paternity is a must, ó di dandan. Ẹ dẹ̀ tún máa sa San Wahab Shittu, ó di dandan. Àwọn nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, àwọn nǹkan méjì tó fẹ́ gbọ́ nìyẹn, because San Wahab Shittu gangan ló di ọwọ́ gbogbo wọn mú gàrà. Mr. Guresi dẹ̀rẹ̀ ó ń guide bàbá gàrà, because there are some documents tí wọn bá tí wọ́n ti kí owó bàbá bọ́ ṣọlọ, tí kò bá ń ṣe Mr. Guresi ní ẹ má máa sign any document. Later ni mo ṣẹ̀ṣẹ̀ ní Mr. Guresi sọ sí fún gbogbo aráyé ni wọn bẹ́ mi sọ lẹ́yìn o. But thank God pé this man, I always, anything tó bá ti sọ ń pa wọn báyìí, mo máa ní no láyé. Wọ́n ní ẹ ṣé mi ní family ẹni mi mọ the reason why. Ṣé ní tó bá ti wá bẹ̀ yẹn tó ti ń bú Mr. Guresi, kò ṣe Mr. Guresi lọ ní problem yìí o, San Wahab Shittu àti bàbá Mohbad gangan gangan gangan, torí Mr. Guresi ń ṣàlọ́ba. Ta ló dúró fún Alọ́ba family? San Wahab Shittu ni, because of Mohbad. Paternity is the problem now. Tẹ́ bá rí i pé nígbà tí wèrè fake barrister ènìyàn ṣòro Táíwò Dùmọ̀sù tó wà lórí ìtẹ́, kò lè tó yìí. Wọ́n ti gbá wa bíi mẹ́ta ń sìn, wọ́n ti parí olè olè, wọ́n ti kọrin sí mi, kò sí nǹkan kan mi. Mo tún tẹ laughing emoji ni, kò ní yẹ yín. Èmi wà ní ẹni tẹ́ fẹ́ bully ni, you understand? I don't care. Tẹ́ bá ti rírun nǹkan bẹ́ẹ̀ yẹn tó wọn bá gbé orí ewé ẹrú goat sí mi ní ibi orí kọfí cover ojú mi, ẹ tẹ laughing emoji, ẹ nídìí láti bú wọn. Ẹ tẹ laughing emoji, àwọn tó ń ṣeré ọwọ́.
Ẹ máa bọ̀ Fracas tó máa gbé ìyá láyà yín sórí yín lẹ máa torí àwọn kékeré yìí lẹ máa wá bínú.
Childish behaviour. Childish behaviour. Ibo na ìgbà tí ìgbà tó gún le gan lórí Facebook, ibo làwọn wèrè yìí wà, àwọn ẹranko? Who knows them?
Ẹ má bínú anybody, ẹ má ṣe tá ṣe.
The problem is that the paternity test, ẹ jẹ́ kí wọ́n wá ṣe paternity test yẹn, ẹ rí para wọn máa rọ̀. Owó iṣẹ́ wọn ló ń ṣiṣẹ́ fún, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ kù ni. Owó iṣẹ́ wọn ló ń ṣiṣẹ́ fún. Nobody tó lè hold anybody dání. So far tí n bá ti gbowó láti trade òkú ọmọ 26, mi ní trade òkú ọmọ 26, ẹlẹ́dàá mi ò ní jẹ́. And I'm still standing gidigba and I will continue saying it with Baba Mohbad, torí nínú gbogbo wa yìí, àtàwọn olórí àtàwọn wèrè tó ti gbowó, ẹ jẹ́ ta ni baba Mohbad àbí ìyá Mohbad? Baba Mohbad lọ́pọ̀ ọmọ, ìyá Mohbad ní kò mọ yìí Mohbad. But baba Mohbad mọ yìí Mohbad. So kí ni wàhálà? Kí ni ló ṣe mí? Ìtara ọmọ ló ṣe mí. Bí bá lọ ṣe máa pa ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, and the governor of Lagos State àti governor of Lagos State tí wọ́n ṣe nǹkan kan ni most of us fi come out. Àwọn ẹlòmíì ò sọ̀rọ̀ tẹ́lẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ń jáde náà. Mo máa wò pé sọ ẹni yìí sọ̀rọ̀.
Ẹ má bínú ọmọ ètí ẹ Mo ẹ má bínú. Ẹ bíjọ, please stop telling somebody to ignore somebody, please. Ẹ má máa kọ́ síbẹ̀ pé kéèyàn kan ignore anybody. Ẹni tó bá fẹ́ fèsì èèyàn, ẹ jẹ́ wọ́n fèsì wọn.
Wọ́n bá bully wọn kú, ẹ̀ lè máa mọ̀. Ó yá.
Yes, and it's true. Sherry bully, you need to retaliate back. But not pé ẹ máa lọ kiri, ẹ máa èmi ẹ máa sọ fún yín pé mi èyí tí bá rí lórí small clip ni màá bá wọn rẹ́rìn lé lórí. You bully me, you call my name anywhere pé mo gbọ́ sétí, màá fún yín jẹ cha cha cha. That is me. You cannot bully me and you think I will keep mouth shut like ìwèrè tó wá sọ pé òun náà yà lájà òun yẹn ṣe mọ̀ pọ́wọ́ tèmi mo ka sẹ́yìn ni mo ní yes ma. You understand? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo understand nǹkan tẹ́ ń sọ o, mo understand nǹkan tẹ́ ń sọ o. Àwọn èèyàn kan wà àti ẹ̀ ní ìdí torí ajá ni gbogbo wọn. Àwọn tó jẹ́ ìyá wọn lèmi máa fún jẹ, àti bàbá wọn, àtẹni tó ń pín owó lèmi máa fún jẹ, like PS one with God. Àwọn tèmi máa fún jẹ nìyẹn. So that is me. So let me mute. Thank you.
Ẹ ṣe, ẹ continue ma.
Busy, mo ń tajà lọ́rùn bọ̀.
Okay, just v ṣe fẹ́ ṣe nǹkan, ẹ fẹ́ sàn kankan ni?
All right, yeah.
Okay ma.
Káàsán gbogbo ilé, Mr. Gracie, Mami Yeti, Sis Aláyọ̀mímí, everyone, ẹ káàsán. Ọ̀rọ̀ tí Sister Bloom sọ lèmi kàn wá gòkè láti wá sọ. Ẹ̀yin sọ pé ah, kọ́ máa kà sí torí pé ó jẹ́ orí íńtánẹ́ẹ̀tì. Ẹ má sọ bẹ́ẹ̀. Tẹ bá understand spiritual warfare, ẹ má sọ pé orí íńtánẹ́ẹ̀tì. Wọ́n lè bu yín lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé ok, èmi tí mo wá sókè, ṣe mọ inú mi ni? Tí mo wá sọ́dọ̀ yín second time tí mo gorí panel yín, ṣe mọ̀ mí? Ṣe mọ inú mi? Aha. So ẹ má sọ bẹ́ẹ̀. Ṣe rí, ẹ mọ̀, ṣe ẹ mọ̀ pé àwọn kan wà tó ń pè ní agbọ̀rọ̀dùn? Ẹ mọ̀ pé àwọn kan wà tó ń gbèjà oníjàjà?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀. Ọ̀hán. So ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣe rí, kí fi ṣe example, bàbá Mohbad ṣe wà yẹn, bọ́n ṣe ń ṣe yẹn, àwọn kan lè wà tá máa gbèjà wọn jà tí bàbá Mohbad ò ní mọ̀ pé wọ́n ń gbèjà wọn jà. Àwọn gan ò ní wà in the know bọ́wọn kan ń gbèjà ẹ̀yin tí ẹ rò pé ẹ̀ ń fèsì tá máa dì pẹ̀lú yín, tí bàbá Mohbad gan ò ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pé ah ah, kò mọ anything. Wọn ò ní ìdá tí wàá sọ fún yín pé wàá gba permission pé ẹ jọ̀ọ́, ẹni tó bu yín yẹn, mo fẹ́ bá yín. No, àwọn agbọ̀rọ̀dùn nìyẹn. So ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, àǹtí, ẹ jọ̀ọ́. Gbogbo atajọ́ kúra ọjọ́ àmọ́nú ara wa o. So nǹkan tí mo fẹ́ sọ jù yẹn lọ, ó dàbọ̀.
Mummy justice sẹ́rí nígbà yẹn, ẹni tí ó bá ṣe bí kò ní tó bá sọ̀rọ̀ tó máa mọ́ ṣẹ́rí ẹ mọ orí olúkálukú wa. Àwọn èèyàn kan á ní ibi tó ti ń ṣépè, èèyàn ò gbọ́dọ̀ sí ń bẹ̀, torí mi ìwòwò èpè, èpè ò lè mú mi. Mi ìwòwò èpè, èpè ò lè mú mi. Mi ìwòwò èpè, èpè ò lè mú mi. Àfi tí bá wùwò èpè lè pé máa mú mi. Àdàbí tí bá wùwà èpè lè pé máa mú mi. Àdàbí tí bá ba tèèyàn jẹ́ ní gbogbo nǹkan tó bá sà ló lè mú mi. Ẹ mọ̀ pé bólúkálukú believe olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, bólúkálukú ṣe believe, bó ṣe ń sin Ọlọ́run ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Believe tèmi nìyẹn.
Mummy Yeti, ọ̀tọ̀ situation mi lẹ̀ ń sọ yìí. Ẹ̀yin ò ṣe bí ṣe bẹ́yìn ò ṣe bí, ṣùgbọ́n bí bàbá Mohbad ṣe wà, àwọn kan tó ń dà á láàmú yìí, kí náà ṣe sí yẹn? Ire ni. Ṣe bẹ́yìn lẹ̀ ṣe é?
Ṣé wọ́n rí ṣe?
Ẹ̀yin lẹ̀ ṣe é.
Ẹ jọ, mo fẹ́ bẹ̀rẹ̀ kankan.
No, ẹni sùúrù.
Ẹni sùúrù.
Ẹni sùúrù, mummy.
Ẹni sùúrù. Ṣé wọ́n rí ṣe?
Ṣe rí kí èèyàn fi ẹnu àtẹ lásán No, ṣe rí ohun ẹ̀yin ọ̀rọ̀ yìí òun ni.
Wọ́n rí ṣe. Ó dà padà sí wọn.
Ṣe rí kí èèyàn kàn fi ẹnu lásán, kò dìgbà tẹ́ ẹ bá lọ ṣe nǹkan kẹ́kàn fi ẹnu bà tèèyàn jẹ́, ṣàpọ̀ lè dì pẹ̀lú èèyàn pẹ̀lú ẹ̀. Kò dìgbà tẹ́ bá lọ sọ pé bóyá ẹ fẹ́ porí ẹ̀ kẹ́ẹ̀kan máa fẹnu bà wọ́n ṣe fẹnu bà tí máa yẹn tán fẹnu àtẹ́lù yẹn, ṣàpọ̀ wọ́n lè dì pẹ̀lú wọn. Kò dìgbà tẹ́ bá ṣe nǹkan tó tún wà extreme jù yẹn lọ. Ṣé ni pé nǹkan kékeré lásán báyìí ló máa ń bí àwọn èèyàn míì nú? Ọ̀rọ̀ tẹ́yìn rò pé kò yẹ kó bí wọn nú yẹn gan ló máa bí wọn nú. Táwa gba ọ̀rọ̀ yẹn, tá gbèjà oníjàjà. Ẹ̀yin lẹ ṣe, inú yín lẹ mọ̀. Ilé ayé wáìdì gan, ogun dẹ̀ nílé ayé, ká ṣọ́ra ṣe ni. Tinú yín lẹ mọ̀, ẹ̀yin ò ṣe bí, ẹ̀yin ò sọ̀rọ̀ ọlọ́rọ̀ láì dáa, Ẹ máa ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ níwájú ẹ̀ pé à báyìí ló ṣe. Mi ò dẹ̀ ríbi tẹ́tí ẹ tí àgbà tèmi ti mọ̀ yín tá a ti jọ máa wà lórí platform, èmi ò ríbi tẹ̀tẹ̀ ti sọ pé bàbá ṣe nǹkan àbí kẹ́ máa sọ̀rọ̀. Àwọn people, nǹkan tí ojú wọn ò rí òun náà ń sọ, nǹkan tó lè fi jìyà nìyẹn.
Àbú ló ń pè yẹn, àwọn yẹn fẹ́ ja fracas ní Arabu nìyẹn.
Ẹ̀yin lẹ sọ pé fracas, bọ̀ ẹ tó bá fẹ́ gbèjà ẹni yẹn jà, kò rò bí fracas á kàn wò pé ah, ah, ẹ jẹ́ ká tiẹ̀ kí ló ṣe àwọn ẹni báyìí, ó yẹ kó dì pẹ̀lú wọn. Ẹ̀yin lẹ sọ pé fracas, Mummy Yétì, ibi tó yẹ ẹ̀yin sí nìyẹn.
Ṣẹ́rí, mo fi
Nǹkan kékeré, wọ́n máa ń sọ pé wọ́n ní kí ló ń bí àjẹ́ nínú, bóyá ẹ̀kàn tẹ́ mọ́lẹ̀ tẹ́lẹ̀ sọ pé sorry, kí ló wà ní kẹ̀kẹ́ kan, ẹsẹ̀ yín gbá èèyàn lásán, kẹ́ni ẹ̀ dẹ̀ bínú, kó dẹ̀ ṣe kan.
Agbọ̀rọ̀dùn.
Mummy Yétì, ẹ má worry.
Mo sọ kan fún
Nǹkan tí mò ń sọ pé tó bá ti mọ agbọ̀rọ̀dùn, nǹkan kékeré bí orí ẹ̀ dàrú, tẹ̀kàn sọ fẹ́ nìyẹn lákàn pé ah, kí ló tiẹ̀ ń ṣe nìyí, ibẹ̀ náà ti gan wọ́n mẹ́nìyẹn. Ẹ gbàgbé pé fracas làwọn yẹn ń ṣe o. Ẹ má, Ọlọ́run jẹ́ ká bá èèyàn tí inú ẹ̀ jìn. Wọ́n ní ayé ó jìn jí inú lọ, torí ẹ̀ mọ́nú mi dẹ̀ rí tí yín bẹ́ẹ̀ ṣe wáyé. Nǹkan tọ́lọ́run fi jù wá lọ nìyẹn. Àjọ wà lórí panel, ẹ̀ mọ̀ nǹkan tí mò ń rò sí yín lọ́wọ́.
Ṣẹ́rí, ọ̀rọ̀ bàbá Mohbad lásán ló yẹ kẹ́ fi mọ nǹkan tí mò ń sọ.
Mi dẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ rò sí mi. Ó yé mi.
Ẹ rò pàwọ́ tá wà lórí kinní nìkan ni, ẹ mọ̀ tó ti ń ṣe, tó ti ń sàsí bàbá yìí ni.
Of course.
Ó tún fi wọ́n gòkè ni, ó tún fi wọ́n dán ni.
Òun náà ni mo sọ fún yín pé kò sí iṣẹ́ rí, wọ́n máa sọ gbà lórí ó jà ju ògùn lọ.
Ẹ jẹ́ kí ẹ jọ mà, ẹ jọ mà, ẹ jọ mà, mo fẹ́ sọ nǹkan kan torí mo mọ ibi tẹ́yìn ń lọ. Ẹ wo bàbá Mohbad ni mo fẹ́ fi ṣe sample nsìn, ẹni tó pa ọmọ ẹ̀ gangan gangan, kò ní bodyguard, kò ní DSS tó ń ṣọ́, kò ní army, police officer tó ń ṣọ́. Ah, ah, kí lè sọ yìí?
Ẹ nítorí inú wọn mọ́, nítorí inú bàbá Mohbad mọ́. Kò lọ́wọ́ sí ibi tó ló ṣẹlẹ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń lọ síbi tí
No, ìyẹn kọ́ là ń sọ pé kò lọ́wọ́, but àwọn nǹkan tèmi sọ fún yín pé bàbá Mohbad ń lọ jẹ́jẹ́ wọn, inú wọn mọ́ nítorí pé wọn ò lọ́wọ́ sí gbogbo nǹkan tó ló ṣẹlẹ̀ sí ọmọ yẹn, so ẹ̀rù ò bà wọ́n. But èmi kan tèmi sọ pé àwọn tó ń rò pé wọ́n lè dìde ogun sí bàbá Mohbad, yálà nípa ọ̀rọ̀ ẹnu pé o kàn fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀, ṣe mọ̀ pé àwọn kan lè dìde on behalf of that bàbá Mohbad tí bàbá Mohbad ò ní sí ìdìnnà tá dẹ̀ máa dì pẹ̀lú àwọn yẹn?
So àwa la náwó sí nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ.
Nǹkan tèmi sọ nìyẹn. So mo sọ pé ẹ jẹ́ ká tẹ̀lẹ̀ jẹ́jẹ́. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lélẹ́yìí, àwa bá wọn kẹ́dùn ní láti bá wọn ja justice. Kò yẹ ká gbógun ológun lọ. Nǹkan tí mò ń sọ ni kò yẹ ká gbógun ológun lọ. Ẹni báwọn èèyàn ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ kú sórí justice tí kì í ṣe family ẹ̀.
The same thing náà la ṣe sọ, why tó ń padà torí ẹ̀yin sọ Ẹni tó kè sí tí bá sọ pé just Vicky, tí mo tag yín, orúkọ yín at just Vicky, mo dẹ̀ sọ báyìí, mo dẹ̀ sọ báyìí, ẹ̀yin ni mo face, kò yẹ yín, ẹ̀yin ni mo face. So the same thing gbà tẹ́ sọ pé ta ló fẹ́ ogun lógun, báwo ló fẹ́ gbé lọ, kí mi
Náà nǹkan tí mò ń sọ pé ok, pé bá a ṣe wá ja justice, ṣe báwọn kan ló ń bú bàbá yìí, ṣe bí justice lọ́nà wá kí ló tó bú bàbá tó ń ṣépè òun náà ni ẹ̀yin lẹ understand pé ṣe mọ̀ pé tí wọ́n bá wá rí ogun tí wọ́n gbé ń bẹ̀, ẹ jọ, ẹ kàn wá ja justice fẹ́ni ẹlẹ́ni ni, ẹ wá gbé ogun lọ lé yín.
The same thing náà la jọ ń sọ. But ẹ̀yin ń ṣe bíi Ṣé àwọn lẹ́yìn advice àbáwá tá wà ń bí lẹ́yìn advice, kò yé mi.
Kí ni tiyín lọ́rọ̀? No, mi à general ọ̀rọ̀ ni mò ń sọ, Mummy Yétì. Èmi kàn sọ pé ká rọra ṣe nínú nǹkan tá a bá ń ṣe, tá a bá wà nù justice, pé àwa justice fọmọ ọlọ́mọ, ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe é, ká má máa lanu wa gbàgà, kọ́rọ̀ máa jáde, ká máa sọ̀rọ̀ sí bàbá tá a ní pé ọmọ ẹ̀ kú. Ṣé ó kò lè ká wa lára ju bàbá yẹn lọ? Bọ́ ká máa lanu wa, orí ẹ̀ burú, ayé ẹ̀ máa bàjẹ́, ah, lórí ọmọ ẹ̀.
Mr. Just Vicky, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín. Mo kàn kọjá ní platform ẹnìkan, mo wá gbọ́ níbi tẹ́nìkan ti sọ pé, ah, bàbá àṣẹyìn náà jẹ gbèsè, ẹ̀yà lọ sọ gbèsè yín. Nǹkan tó ń pè ní agbọ̀rọ̀dùn nìyẹn. Mo wá gbọ́rọ̀ ẹni yẹn, kí n wá nìkan lọ́wọ́. Ṣe pé bàbá Mohbad ò rán mi, bọ̀rọ̀ yẹn ká mi lára.
Ẹ̀ nà ní pàṣán.
Ah, ó ṣe lè sọ̀rọ̀ báyìí.
Exactly nǹkan tí mo sọ fún Mummy Yétì nìyẹn. Àwọn ò understand nǹkan tèmi sọ nìyẹn. Wọn wọn wá pé ẹ̀kan sọ̀rọ̀ yẹn, ó wá bí èmi inú torí pé ó dùn mí on behalf of baba Mohbad.
Ẹ jẹ́ kí wọ́n fún ìgbẹ́kù kan. Ah, Inú mi máa jẹ́.
Nǹkan sọ sí yẹn, màá wá dá sẹ̀rí àfẹ́ nìyẹn. Nǹkan tèmi ń sọ nìyẹn pé ká ṣọ́ra ṣe. Exactly náà ti explain yẹn. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Justice làwa jà fún. Ẹ jẹ́ kán fi bàbá yìí lẹ̀, ẹ fi lẹ̀ bó ṣe fẹ́ ṣe. Bóun ló lọ mọ́. Ah, ṣé bóun ló lọ mọ́? Tó bá wù lẹ́ni tó lóun fẹ́ lọ sí ẹjọ́, ṣé a fẹ́ para wa sí ni? A ní kùnà wà tó ṣe ń ṣépè fún, tó ṣe ń bu everyday. Ẹ gbọ́, ojoojúmọ́ tẹ bá wá sí TikTok, bàbá Mohbad náà ń bú. Ẹjọ́, ṣé bàbá Mohbad wà ní content everyday ni?
Ẹ jẹ́ ká ní sùúrù, ká máa rọra ṣe. Àwọn tó máa ń lanu tó kàn ń sọ̀rọ̀ sí bàbá òun, ṣe bóun ló lọ ọmọ ẹ̀? Èmi ò rí bí ta ti ń báyọ̀ ń jà sórí nǹkan ẹ̀ o. Òun ló lọ ọmọ náà. Tó bá ní bá ṣe fẹ́ ṣe lélẹ̀, bá ṣe fẹ́ ṣe nìyẹn, ẹ lè direct wọn pé ara ẹ gbégbá bí.
Ó dà pé ẹ just speak, ẹ ṣe rí àwọn nǹkan kan wà, a máa ń divert. Ẹ̀yin ẹni ọ̀n bú bàbá Mohbad nítorí ọmọ ẹ̀. Mo ti sọ the reason I mọ the reason why they paid off. I mọ the reason why, because of San Wahab Shittu. I mọ the reason why, because of paternity. Why are we you are it's like you are advising them.
Ó yé mi mọ́. No, ẹ jẹ́ ká kìlọ̀ fẹ́yàn kí ẹ jẹ́ ká kìlọ̀ fẹ́yàn náà gbà mí mọ́ mi
Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, ẹ má take wa back jàre, kò sọ ọmọ wọ́ lọ́wọ́ anybody.
Ó yé mi pé Paternity ṣẹgbọn ṣe mọ̀ pé tó bá tán tẹ̀ ṣe paternity yẹn, tó bá ṣe sọ pé Ọlọ́run máa dájọ́ fúnyàn, lèèyàn lè dájọ́ fúnyàn náà lèmi fi ń sọ. Bó tẹ̀ jẹ́ pé paternity náà wá obstruct, àwa máa rí paternity, a máa ṣe kọ́tà máa ṣàlẹ̀, máa gba justice, but in the process, àwọn fúnra wọn pé wọ́n lè fẹ́ ra ara gba ọ̀tá, wọ́n lè fara gbẹgba tí wọ́n bá ṣọ́ra ṣe ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Nǹkan tèmi sọ nìyẹn. Èmi mọ̀ pé nǹkan tó wà obstruct nìyẹn, but anything ló lè ṣẹlẹ̀.
Gbogbo wa ní adult.
Mi sọ jù yẹn lọ.
Wọ́n bá wọn kọ́ má ṣọ́ra ṣe, wọ́n bá wọn kọ́ gbégun eléegun lọlé, kò sí nǹkan tó kan èmi so far tí n bá ti ṣe bí lórí justice for Mohbad.
Ẹ̀dẹ̀ advice wọn kọ́ máa fara gbọ́ta sẹ́yìn níyà wọn ni àbẹ́yìn bàbá wọn kí àwọn máa kí wọn kó máa
Àwọn submission kan mo máa kọ́ wò pé àbá lè ṣe ń sọ̀rọ̀ báyìí, kí ló kàn wá pẹ̀lú tiwọn? Why are you advising them on this part? Ah, just be jẹ́ mọ̀ pé nǹkan tí mo sọ fún yín jọ sí nìyẹn.
Wọn ní fara
Ah.
Torí ilé ayé wide ni, but it is well.
Bàbúrò àbí ta tiẹ̀ lẹ́nu.
Èmi kàn kó kálukú mọ̀ ni, but it is well, it is well.
Mo ní bẹ́ẹ̀ rìn pàṣẹ ṣé just
No, èmi kàn fẹ́ kán ṣọ́ra ṣe ni àbí.
Blue àbí kílẹ̀ jẹ́ máa já yín bọ́lẹ̀, máa block yín o tẹ bá tún sọ.
Blue.
Ẹ̀yin àti mọ́mí yé tì.
100.
Ẹ fẹ́ bẹ̀rẹ̀ pa mí síbi bíbà. Mo ti rẹ́yìn mi lè mú mọ́ra mọ́ Ọlọ́run. Ní àti mo gbọ́jọ́ wà ní yàrá bíbà bẹ́ẹ̀ ni mo ní ọ̀rọ̀ ẹ̀ fọ́ọ̀nì. Ṣáwa nìyá wọn àbí bàbá wọn ni wọ́n bá gbàtà mọ́mí yé tì, ọ̀rọ̀ ẹnu yóò dára.
Bàbá Mohbad tó bá tómi jẹ́ bàbá Mohbad bá súre fún mi, tó bá jẹ́ ń lọ sókè, ṣé kò better? Tómi jẹ́ bàbá Mohbad bá dẹ̀ ṣe é pè fún wọn, kí ló kàn mí? I don't
Ẹ wo, mo ti rí àyè fẹ́ kú sálẹ̀ díẹ̀ wá yín síta. Mọ́mí just be please well, my sister.
Ah, no,
Ẹ̀yin tiẹ̀ like wọn.
Nítorí gbogbo bọ́n ṣe ń ṣe yẹn ni. Torí tí bàbá bá ṣe
Ìṣe táwọn náà ṣe, wọ́n ṣe pé wọ́n fẹ́ forí wọn gbàdúrà ìyá wa.
they will be crying. Èpè yẹn máa ń dùn wọ́n.
Because èèyàn kan ò lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn kí bàbá tí ọmọ ẹ̀ kú tó ń ṣe nǹkan tó ń ṣe fún tó ń ṣe yẹn, àwọn náà tọrọ ọrú ẹ̀ ni. Because báyẹn ń ṣe tí bàbá yẹn ń rí wọn yẹn, ṣé inú ẹni ẹlẹ́ni á máa dùn? Omi jí ojú bàbá yẹn gan á bí wọn ohun tó bá wù wọn kó forí wọn gbé lọ.
That is why nǹkan tí mo sọ náà nìyẹn tí bàbá bá jáde tán bá ṣépè kan, wọ́n máa tún gbé ọ̀rọ̀ yẹn, wọ́n á ké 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 pé wọ́n ti ṣépè fún wọn.
Ṣe bá ń sọ fún wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n tún náà ń ṣépè fún wọn.
Nígbà pé wọ́n rí pé kí ní ẹ̀gbọ́n àfẹ́ wọ́n mọ̀ pé bàbá máa mú wọn náà fi ń ké.
Ẹ̀yin náà wá dúró nǹkan tó ń sọ lẹ́yìn.
That is why tẹ́mi fi ń sànù wọn nìyẹn pé nígbà tẹ́ bá ń ké torí èpè, ẹ mọ̀ pé ó máa mú yín lẹ fi ń sunkún tó fi ń dùn yín yẹn. Why not stop this?
Ọ̀rọ̀ yìí pẹ̀ ń dàrẹ́ tiẹ̀ sí wa nítorí kò yé mi nì.
Ah, no.
Ibẹ̀ yẹn ni tẹ bá lọ sí platform wọn ni kẹ́ lọ
Ọ̀rọ̀ yẹn wá dẹ̀ pé ayé yẹn àdàmọ́ mi yẹn ti ọ̀rọ̀ yẹn wá dẹ̀ pé bóyá òun ló ń sọ.
tẹ bá lọ platform wọn, ẹ lọ bá wọn sọ. Mo ń ṣe bíi.
No, I tí àǹtí Àmọ̀rí sọ.
Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn, mọ́mí
No.
Kí ni mo sọ mà?
Nǹkan tá àǹtí Àmọ̀rí sọ pé àwọn lè búyàn.
Ọ̀rọ̀ yẹn dàbí pé àwa lẹ̀ advice tẹ́lẹ̀.
Ni mo sọ pé ẹ má jẹ́ ká sọ pé wọ́n lè búyàn kéèyàn lọ scot free o.
No. No.
Ẹ mọ àwọn èèyàn míì.
No, no, no.
Nǹkan tèmi kàn wá sọ nìyẹn.
Ọ̀rọ̀ tẹ́ ṣe dàbí pé àdírẹ́sì mi ò sọ̀rọ̀ ní o.
Mi direct ẹ̀ sí yín o.
Mo ní pé mi ò sọ pé lè búyàn o.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó dàbí pé àwa lẹ̀ address.
Mo ní pé tí àwọn èèyàn bá mú yàn lórí social
Ìdí tèmi ṣe dákẹ́ nìyẹn.
Ah, no.
media, kọ́ má Ẹ gbọ́ dáadáa o.
Ṣebí ara bàbá tìmí ni mí. Èmi kàn sọ generally sọ̀rọ̀ tán sọ.
Ẹ gbọ́ dáadáa o. Mo ní tíyàn bá búyàn lórí social media, kọ́ má kà kún, kọ́ let it go, ká jẹ́ ká ignore ẹ̀ẹ́dẹ̀gùn kè. But advice ẹ̀ ń ṣe bíi pé ibi báyìí láti Monday to Friday, justice for Mohbad là ń ṣe lórí platform Àmọ̀rí.
Ẹ pé ká má lọ sọ ọ̀rọ̀ mọ́, ká má lọ forí gbégun eléegun.
Láti Monday ẹ lọ mú justice láti last week, ẹ rí pé mo sọ̀rọ̀ show bẹ́ẹ̀ ni ní tí justice for Mohbad láti wa bí bẹ́ẹ̀
Ní pé ká ọ̀rọ̀ máa dá sọ̀rọ̀ bàbá tá à ń dá sí. Kọ́tẹ́mi náà rò nìyẹn òbí ní parọ́ fún
So no, mo ṣe Yéètì kan mọ inú wọn, torí ẹ̀mí ṣe làmú ní kí mọ̀mí Yéètì mọ inú wọn pé torí wọ́n mọ̀ pé àwọn ò kì í ṣe bí mi.
yes, àwa táwa ń bí ìbọn ní òkò sọ̀rọ̀ ní
Ẹ yẹ ká ti mọ̀ pé kì í ṣe platform mò ń bá wí. Ṣé a máa ń bú bàbá bí? We don't abuse bàbá now.
Bí àwọn tó
Lọ sí Mòǹjọlá Mòǹjọlá Olúwa platform.
I'm telling those tó ń gbé bàbá ṣépè tán abuse bàbá lèmi fàṣọ yẹn sí pé ẹ ṣọ́ra yín.
Tẹ bá ti lọ sí Mòǹjọlá Olúwa platform.
Ṣé Kí tó understand yín.
Just Vicky. Ẹ lọ sí Mòjọ́lá
Yes.
Ìgbà táwọn ọmọ mi yẹn tì ní ṣé mi nìyàwó àbí bàbá àwọn ẹjọ́
Olúwa platform. Ẹ lọ sórí Fóní platform.
Àmì nídàá tí lọ́dọ̀
Ẹ lọ sí Papariano platform.
ni mo tó understand nǹkan tẹ̀
Èmi ò lè bá wọn, mi lè bá wọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe.
Tó ti yé mi.
Bó bá ṣe máa ń ṣe sí bàbá mi, lè bá wọn ṣe. I just said my own pé tó bá rí voice wọn á gbọ́ pókè.
So obìnrin máa advice
Èmi ò lè lọ rọ àwọn ọbẹ̀ yẹn, mi lè bá wọn ṣe báwọn ṣe bá wọn ṣe pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Kógun lọ.
God forbid.
Ẹjọ́ máa fi orí kógun lọ, ṣùgbọ́n náà wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ ni kọ́ máa sọ lẹ́bi tó bá lè sọ dé ni. Ṣó ti ìyẹn báyìí tiẹ̀ mọ́ pé ìyẹn náà ojú ò tì wọ́n.
Àbí kẹ lọ sí QH Radio. Kẹ ní nǹkan tó ń sọ òun pé torí ẹ̀hẹ́n àwọn tẹ ẹ lè lọ kọ comment lọ́dọ̀ QH Radio, ó kà á, ó máa kà á bọ̀, kò ní sọ síta.
Ẹ
Ẹ̀hẹ́n, àwọn advice tẹ máa fún QH Radio nìyẹn.
Because relé tán sọ lórí olórí ẹbí lẹ́nìí, it is too much.
Pé ilẹ̀ kíyàn rárá tẹlẹ̀ ilẹ̀ ń yọ̀.
Mo gbọ́ díẹ̀ bẹ̀ tán ṣe ń sọ lórí lọ́dọ̀ wọn láàárọ̀, ó pọ̀.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tó sọ lẹ́nìí. Ṣáàrò ní tàyàn ni amúmọ́ra ni.
Àwọn ọ̀rọ̀ ńlá ńlá ló ní lèmi fi ń pàṣẹ pé ẹ jẹ́ ká ṣọ́ra. Ọ̀rọ̀ ńlá ńlá yẹn ti pọ̀, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
Àwọn òde mi ò wò ó. Kí ló sọ gan? Kí ló
Àmọ́ owó díẹ̀, àwọn ọ̀rọ̀ burúkú kan máa ń sọ Come on.
Àwọn yẹn pọ̀. Gbogbo ẹ̀ ni mo kíní.
Kí nìyẹn? Ẹ̀mí ò ẹ̀mọ̀ ká ẹ̀mọ̀ kí ibẹ̀ lọ́wọ́ wà mi mọ̀ bí òkan ṣe.
Ọ̀rọ̀ ó dà pé bí mo bí tí Gùrẹ́sì ti sọ̀rọ̀ yẹn, ó wá analyse ọ̀rọ̀ tí Gùrẹ́sì ń sọ, ó wá ń fèpè, ó wá ń fọ̀rọ̀ sí i.
Ó lèmi ṣe ń sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Gùrẹ́sì ló ń analyse, gbogbo wọn wá ń bú wọn ń bẹ̀. Èmi ò tiẹ̀ lè wo tọ́nà, mo kúrò ń bẹ̀ ni o.
Mr.
Torí torí
Guresi sọ.
Ọ̀rọ̀ wọn yẹn pọ̀.
Mr. Guresi sọ.
Wọ́n analyse ọ̀rọ̀ mi mọ́ bí tó ti sọ̀rọ̀.
Ṣé QH Radio òun náà ti di analysis ni?
Bóyá padà ló gbé ṣòwò wa ni. Àìkọ́ tó ń ṣe é sì nìyẹn, kò níṣẹ́ mọ́.
Jẹ́ kí o ṣiṣẹ́.
Kò rí ń sọ mọ́.
Ó dàbà ta ló ń jẹ́ bẹ́ẹ̀ gan wá lọ ṣàṣì.
Kò níṣẹ́ mọ́, ẹ mọ̀ pé kò mọ nǹkan tó fẹ́ ganu sí mọ́.
Èyí tó wà ní Ghana ó lóun sí rédíò ni.
Ẹ̀ tó ló tó ló bú
Ó ní gbogbo everybody tó bá ti sọ̀rọ̀ sóhun ní ìsìn, òun máa gbé wá sórí ọ̀dọ̀ òun, wá máa analyse everybody lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní iṣẹ́ tóun gbà ń sìn ni.
Jẹ́ tó dàbí iṣẹ́ yẹn dà.
Ó wà òkè.
Iṣẹ́ yẹn dà gan, ẹ káàánú ọgbà lórí ọ̀dà.
Iṣẹ́ yẹn dà.
Iṣẹ́ yẹn dà àwa gbádẹ́rùn ẹ lọ́wọ́. Ẹ rí pé ó tètè close sí kó lè tètè ríṣẹ́ mú.
Bẹ́ẹ̀ni.
So ó tètè bọ́ ẹ bọ̀ kó tètè wá mú.
Iṣẹ́ yẹn dà wá mú bí.
Iṣẹ́ tó lòun gbà ń sìn ni tí wàá bọ̀ kó wá ganú bí náà.
Kíní ni QH blogger, kò ní kò ń ṣe rédíò mọ́, blogger ni. Òun ò hàn gbé ọ̀rọ̀ aláàánú wá fún kó ṣe wọ́n láàánú. Òun ò ń ṣe irú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣó yìí sọ̀rọ̀ bàbá Mohbad náà? Ṣó yìí sọ̀rọ̀ justice ni?
Àṣẹ justice náà kọ́ ló gbẹ́nu sí
Èmi ò mẹ́ńtọ̀ òun mi ò sá sí, mi ò rí méjì ẹ̀ rí.
Ah ah, ìyẹn kí ẹ ṣe ojú yẹn, èmi ò tiẹ̀ jẹ́ gbogbo anybody bá ti ń bú, èmi ò ń wò wọ́n mọ́.
Jọ nítorí Ọlọ́run, ẹ ṣe Ọlọ́run wà oníyàn ṣe analysis lórí ọ̀rọ̀ tá a bá sọ.
Má.
Ọ̀rọ̀ kí là ń sọ ń bì? Sọ̀rọ̀ ẹ ṣe Ọlọ́run wà ni mò ń sọ.
Mi ò mọ o.
Àbí?
Mo wá ń bèrè pé ṣọ́ọ̀ṣì ṣe justice, ọ̀rọ̀ justice kan ló ń sọ.
No, kí ẹ ṣe èdò lèmi ń sọ o, kí ẹ ṣe èdò mo sọ.
Yes, ṣé ọ̀rọ̀ justice kan ló ń sọ lórí blogger
Bẹ́ẹ̀ lẹ sọ tó sọ pé gbogbo
Mi ń wò mọ́sẹ̀. A ní mi ò ń wò láìtàlá is one be like.
Èmi ò mọ báwo ló ṣe ń sọ̀rọ̀ jàre, ẹjọ́ nítorí Ọlọ́run. Orí tèmi pé o, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí, kò yé mi. Onọ́rọ̀ wa ló ń sọ, ọ̀rọ̀ kí làwa ń sọ ń bì?
No, kí ní lèmi ń sọ, láti ni mo ń sọ. Mo ń ṣe yẹn mo ń sọ.
Àyà mi já.
Láti lèmi ń sọ, kí ẹ ṣe èdò ni mo ní mi ò kí ń wò. Láti ogúnfẹ́ lèmi ń sọ. Ìyẹn ló nù mọ ọ̀rọ̀ wa lòun máa sọ. Ìyẹn lèmi ń sọ, èmi ò sọ kí ẹ ṣe èdè mi ń wò ó. Òun mo yẹn béèrè pé ṣọ́ọ̀ṣì máa ń sọ̀rọ̀ justice ni. Èmi ò ń wò ó, láti lèmi ń sọ o. Ó ti lọ́rọ̀ wa lòun máa analyse lójoojúmọ́.
Wọ́n fẹ́ dàbá tí ń sọ fún yín pé má.
Exactly, mo máa ń sọ.
Ẹgbẹ́ látàárọ̀ tó bá ti ń gbọ́rọ̀ wa máa ń wèvù ẹ̀ ni.
Ẹ̀yin ò mọ ọ̀rọ̀ tó fẹ́ gbọ́. Ọ̀rọ̀ kẹ́ máa sọ̀rọ̀, ọ̀rọ̀ kẹ́ máa sọ̀rọ̀ Wùnmí. If Lati cannot say anything about Wunmi, ẹ̀yin ẹ sọ̀rọ̀ Wunmi, ẹ gbé gbogbo recording tó ti wà nílẹ̀ síta. Àwọn nǹkan tó fẹ́ gbọ́ nìyí.
Látàárọ̀ náà ọ̀rọ̀ Wùnmí là ń sọ. Ó yẹ ẹ máa play, ẹ máa play àmọ̀rí. Ẹ máa play.
A máa ti parí ìyẹn.
Wọ́n ti ti ṣọ́ọ̀bù.
Ó kì í parí ìyẹn, èwo lọ́tún fẹ́ ganu sí báyìí?
Ní làgànù sí Prime Boy, àwọn mú gbogbo àwọn interview wọn mú lọ sórí YouTube ni.
Ẹ wo Prime Boy yẹn, kò sọ̀rọ̀ yẹn, wọ́n ti báyìí.
Ok.
Wọ́n ti báyìí Prime Boy.
Mo ti jẹun tó, ẹ má bínú, mo ń jẹun lọ́wọ́ ni.
Èmi wọ́n sùn ní.
À ń sọ gbogbo àwọn interview wọn tó ti ṣe sẹ́yìn sẹ́yìn.
Mo lọ wí pé wọ́n lọ fi ṣe
Ọkọ tó ń jẹ́ kí la máa pè lórí Facebook náà. Láyé ọjọ́ òun, láyé ọjọ́ òun lèmi bá wọn gbé wá síbí.
Láyé ọjọ́ òun ni, bẹ́ẹ̀ ni o.
Láyé ọjọ́ òun bọ̀ mí ìdẹ̀jẹ́ kan bú wọn. Láyé ọjọ́ òun sọ jẹ́ kí tiwọn wá láyé ọjọ́ òun kọ wá.
Wọ́n tó ìbùkún
Láyé ọjọ́ òun tó bá ti ṣe sẹ́yìn, a kò máa bá wọn gbé sí ọ̀hún náà pìṣẹ́ àwa kọ́.
Sam Wahab Shittu àti àwọn kóòtù Nàìjíríà, àwọn náà ni wọ́n máa lọ ṣe ọ̀rọ̀ justice gangan. Ṣẹ̀rí táwa ń sọ yìí, àwa tún fi ń ṣí ojú àwọn èèyàn ni. Wọ́n gbé àwọn ìwé
Network ni ẹ jẹ́ bá wa power tap o. Please help us to power tap, please.
tó bá ní wọ́n ti da justice rú, wọ́n da justice rú. Justice ṣì wà níbi tó wà o.
Èmi mo ti èmi
Àbí na my network ni.
No.
Please help us to power tap. Thank you.
Èmi ti sọ fún yín, kòbókò wọn tó ń sunkún kiri, òun ni Sam Wahab Shittu.
Mo ní ẹ yé 70, ta ló ta ló gbé yín tẹ́lẹ̀?
Wọn wọn dẹ̀ bí fájẹni
Ta ló ṣe yín? Ta ló gbé yín?
Gbé mi báwo?
Mo rò pé sọ pé èèyàn kan gbé yín sórí TikTok.
Ah, wọ́n ti gbé mi tipẹ́. Àló tẹ ó gbé wá sọ, ó DM mi, ó gbé sórí kinní mi ni tọkọrin olè fún ìyá wọn. Mo ya fi laughing emoji sí, mo rẹ́rìn síbẹ̀ fún pé mo wá ń búyàn. Mo máa rẹ́rìn nì.
Ṣé lórí pé lórí ọmọ ọlọ́mọ yìí náà ṣálọ́ba lórúkọ?
Ẹ mọ̀ pọ̀fẹ́ kẹ́rù wa gbèjà bàbá Mohbad. À ń láti wà pẹ̀lú wọn ni. Wọn ò dẹ̀ kó èmi bẹ́ẹ̀. Wọ́n gbé Tóyìn pèpèrèpè, wọ́n gbé ọmọ àlè yẹn, wọ́n gbé, ó lè jọkùnrin ló wà lábẹ́ o, tó máa gbé fọ́tò obìnrin sí o, bó ṣe ń ṣe nìyẹn o, ẹ máa wòran o. Wọ́n gbé, èmi ti mọ̀ pé ṣẹ̀dá tó ń ṣe bẹ́ẹ̀, òun gbogbo nǹkan tó ṣe yẹn, òun ló máa jẹ́ lágbára Ọlọ́run. Èmi ti bọ̀ tèmi ò bẹ comment tí mo jù síbẹ̀ ní laughing emoji, mo tún fẹ́ ní sí.
Kílódé ni ẹ ṣe wá ṣe bẹ́ẹ̀?
Òǹṣeré ọwọ́ ni.
Àwọn yẹn, ṣé kí ló dé tó fi ń ṣe bẹ́ẹ̀? Kó má ṣe bẹ́ẹ̀.
Ah, àti January lọ ti bẹ̀rẹ̀, gbogbo yẹn ló ń ṣe fún wọ́n ṣe fún Senator Ishi tọ́tí ẹ̀ gbé kínní ewu ejò.
Ẹ má bọ́dà jàre, Facebook wọn máa ń gbé sọ́dọ̀ anybody.
Èmi Kàn gbé mi lọ́kọ̀tù pé mo wá jí nǹkan lé wọn.
Àyàn mélòó wá lọ blog wọn? Èèyàn mélòó
Kò yé mi ní mi ìtúrí ni o, wọ́n tún mọ̀ọ́mọ̀ gbé wá sọ́dọ̀ mi.
Èèyàn mélòó ló wá wo blog wọn?
Wọ́n mọ̀ pé mi ò ní dọ́dọ̀ àwọn.
Èèyàn mélòó ló wo blog náà? Èèyàn mélòó?
Àwọn olófo. Mi ìtúrí yín, ẹ tún gbé wá sọ́dọ̀ mi, jẹ́rí pé ẹ ẹ lọ
So ẹni tó sọ pé òun gbogbo nǹkan tó bá ń sọ náà máa ṣe má jẹ́ kó dàbá tì í.
mi bàbá yín ẹ wò mí bàbá wọn repost ẹ mo kọ́ mo tún fẹ́ bá wọn rí.
Bẹ́ẹ̀ tó dàbí ṣe máa sọ fáwọn èèyàn tó bá ti ń ṣe show, ẹ má wàá sọ fún wa ń bí anybody tó bá ń ṣe show, ẹ jọ̀ọ́, I'm not interested ní mi wà interested lórí show anybody wọn. Nǹkan tó bá ti rí lórí, máa lọ sórí Google ní ńlọgbẹ bóde. So àwọn náà sọ ní sọ interested lórí wàhálà show anybody. Láyé ọjọ́ òun ní lágbè síbi on play show, on play show. Èmi ò bá wọn ṣe owó yẹn. Àbáyẹ̀kẹ́ nìyẹn, kó máa bá yín jà, ẹ̀yin náà ẹ má dẹ̀ bá wọn.
Ẹ fẹ́ jẹ́ kó wà relevant ni.
Mọ́mí Just Vicky, ẹ má bínú, aládùáìsì sọnù.
Ẹ má dájú mọ yẹ rí mọ́mí just week, ọ̀rọ̀ wọn ti sùn.
No, Ah, no, wọ́n ti sọ̀rọ̀ jù ní àánú wọn náà ń ṣe mí ní kí ṣe mí ò ọ̀rọ̀ ṣé ọ̀pọ̀rọ̀ yẹn máa bíyànjú?
Ẹ wọ ẹjọ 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 àti òbí jàre. A máa ju yín sí làgùnù.
Ẹ mọ̀ pé ó máa bíyànjú.
A máa ju yín sí làgùn.
Mi rò ẹ̀yin fúnra yín tẹ́ máa ń sọ̀rọ̀ yìí, ó máa ń ta wọ́n lára o. Wọ́n máa máa dá wọn lóhùn.
Ẹ máa ju mo máa ju yín sí làgùnù.
Ẹ má ti jù mí o. Ó máa ta community lára táwọn máa tá lọ sí
Ẹ kọ̀ bára yín omi ọ̀sà ní gbàgà.
Ẹ̀yin tẹ́ máa lọ sí kí tẹ́ máa reply wọn instantly, bọ́n ṣe sọ́lọ́ náà ṣe ń reply o. It is well. Ọlọ́run àṣà àgbà justice fún wa, everybody á sinmi.
Ẹ jẹ́ play Mo fẹ́ play.
Lórí TikTok náà á sinmi.